My mind, money, money, money. Ọlọ́lọ́ládé máa gbọ́mọ lọ. Ọ̀rọ̀ bọ̀tọ̀ ìdí fáwọn lọ. Ẹ fún wọn sílẹ̀, jẹ́ kó máa lọ. Hello, ẹ bá mi share, share, share o. Àtúntì dé o. We're here now on Prevailing Issues with Ajoke. And today we're just going to be on Prevailing Issues with Ajoke. We are not moving anywhere, just Prevailing Issues with Ajoke. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́, ní update, update, update. Update, update, update. Kí ló dé tí Prime kígbe pé ìyàwó Mohbad fẹ́ frame òun? Ẹ gbà mí. Prime, what is the problem? Prime is saying Mohbad's wife wants to frame him. Where is that coming from? Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ bá mi share program wa. Ẹ help condition Àjọkẹ́. Ká kàn fi wà together. Kí ló dé? Ẹ bá mi share now. Kí ni mo ṣe tètè rẹra gan to sleep, but we still have to do something. Ẹ kúrọ̀lẹ́ o, everybody. Where are we? Where are our people now? Let me call them now. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ kúrọ̀lẹ́, everybody. Ẹ káàbọ̀ sórí ètò. Yes. Ẹ ká sáré ṣe pápápá. I'm not going to stay too long. Yes, because I don't know. I'm not going to stay too long. Yeah, ọ̀rọ̀ Mohbad, update on Mohbad. Where are we with Mohbad? Yes. All we want is justice for Mohbad, whoever that is involved. Auntie Dele, you're welcome. Auntie Dele, mommy pé o, wọ́n ní ká wọ́n ṣàdúrà fún gbogbo wa and all the people that are forgiving her. That's Mrs. Buckner that had her birthday, tá a bá wọn apologize. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pé wọ́n ṣe o, pé Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n rí àgbákò. So wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ everybody. Now, ẹ ká sáré sọ̀rọ̀ Mohbad. So lórí ọ̀rọ̀ case Mohbad, gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ lórí ètò tiwa, all we want is justice for Mohbad, whoever that is involved in this, whether the wife, whether the friend, anybody, kó jẹ́ ìyá tó bí lọ́mọ, bó jẹ́ bàbá tó bí lọ́mọ ló dá ọmọ yẹn lóró, I must go for it. So not that we are in support of anybody on this platform, but it's just that we want justice and we just want some modesty in what we do, not bullying anybody or gbogbo wọn náà ló yìí wà ní iwájú ìjọba. So ìjọba ló máa determine òótọ́ tó wà lórí case. The police are already doing something. So today now, Prime, they declared Prime, that's Mohbad's best friend from childhood, childhood friend. I might not say best friend, but childhood friend tí gbogbo wa arígbà tí gbogbo wọn jọ kéré, bó ṣe jọ ya fọ́tò tó gbé jáde. That was the guy that came out and was shouting. Not the ones, he was not among those ones tí wọ́n jọ gbé Mohbad's body, but he was the last person with Mohbad, pẹ̀lú ìyàwó Mohbad ní tọ́jọ́ lọ ṣe show, the last show Mohbad had. So that's the friend. Ó ti lọ sọ́dọ̀ ọlọ́pàá lẹ́nu because the police declared him wanted yesterday and they went to the police station. He shouted out yesterday night that the police never invited him. Police, Nigerian police lied that they invited him. According to him, that there was no invitation at all. So we don't know if that is true or not, but ó ti lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lẹ́ni with his lawyer. And let's just listen to his, I don't know if you've seen that, and for those of you who have not seen it, the interview before he went in for his interrogation, this is the interview.
Odunni Oluwatosin, popularly known as Prime Boy.
Prime Boy.
Nothing really happened. Mohbad, I saw Mohbad missed call on Saturday, and when I saw the missed call, I was shocked and I was like, "Oh, my Mohbad called me."
That's him.
Then I called him back immediately, and he told me, "Prime, can I come over and let's just chill?" And he's missing me, you understand? And I said, "Okay." Immediately when I heard the news, I ran to my friend and I'm going to the island, this, that. Then they said no problem, that they would join me soon because the next day is my brother's birthday. So even everybody will be there too. So and I said, "Okay, but me, I'm going today because I need to be with Mohbad." And getting to the island, I got to the island in the evening around 7 something. So getting there, I saw Mohbad in the parlor with some guys, with his boys, playing with his kids. Then immediately I dropped my bag and Pick his kid and I started playing with him. We greeted each other and he asked me what did I want. I said, "Oh, I don't want Hennessy this time. Go and get me Chelsea this time." And he went, sent someone to go and get me a bottle of the Chelsea. And when we were drinking, having fun, talking, he was playing some old videos for me on YouTube and we were having fun. Then the next thing he told me, he forgot to told me that he's having show in Ikorodu. That was tomorrow. And I said, "Ah, tomorrow, ah, I should have tell me now. Tomorrow is my brother's birthday too." Then he told me that, okay, let's do it this way. He said, Ibrahim, pé after that show, I will invite my brother to come to his house in Royal Pine and he will celebrate another birthday for him. And I accepted and oh, okay, it's another celebration and my brother will be happy to be with you as well. So we get into the show. When we got to Ebute Metta and his wife, and as in him and his wife started having some arguments, hidden arguments, which I don't even like. They were, I don't even, I don't need to interfere in their family issue. So I was just looking, but the matter keep popping up. Like, I don't understand. Even after the show, and I escorted Mohbad to the car, and I said, "Wait here, let me go and clear the road." I started clearing the road and I was hearing that, "Calm down, no car can leave here now until Zlatan and other artists, because we came in together with convoy, so only you can leave." But I noticed Mohbad was angry and because he don't want to stay in the car with his wife because they were having one or two, but it was hidden to me. But Mohbad was not happy that I was the one telling him, "Ó ti tó now, ó dẹ ó ṣe bíbá ló ti máa solve gbogbo matter eléyìí." And that was what I was just telling him, and he was angry that I did not give him the chance like to pour his mind out at that moment. And I told him, "This is not where you do this. When you get home, then solve your family problem. This is a show. This is, you are here to have fun. Just smile." And he wants to come down from the car. And I was like, "Don't come down from the car." I was sitting here, his wife was sitting down at our middle, and Mohbad was sitting down there, and his wife was holding down Liam, that was his son. So I was not like, "You can see your son here, you don't need to do all this." Then he came down and turned, like maybe my own is getting too much, maybe in his family, and he asked me, just open the door, and because there was security with him, army, Onyabo, because they were shocked that Mohbad came down without going on stage. So they followed him to where I was sitting, and then he opened the car. I was like, "Kí ló ṣẹlẹ̀ báyìí?" He started hitting me and saying that, "Pé Prime, Prime." I said, "Kí ló ṣẹlẹ̀?" The next thing, say, "Oya, bọ́lẹ̀, bọ́lẹ̀." Mo ní kí n bọ́lẹ̀ báwo? Ṣé fẹ́ disgrace mi bí báyìí ni? Ṣé bá jọ wá láti island báwo lè máa ní kí n bọ́lẹ̀? So I was just smiling, saying it. So àwọn army yẹn wá ń wò wá, wọ́n wò pé ah, ń pé bí àwọn ṣeré ni, due to pé I was still smiling. So the next thing I saw, ah, he's taking it personal. The military and they saw, ah, this one is taking it personal. So they hold his hand and said, "Okay, Prime, you come down and go." Then I came down from the car and I found my way. I went straight to the stage to meet Cubana Chief Priest and explained to him that, "Sir, I don't understand what's going on. That I don't understand that Mohbad is my childhood friend, and one all of a sudden he asked me to get down from the car. He started hitting me because I don't know what's going on." Then the Cubana Chief Priest asked me, "Okay, stay here. Let me go and make findings of what is going on." Then I left. I now he asked the security, "Watch over him. Don't let him leave here." Then I said I won't. Then I stood. Then immediately me checking out. Let me, where is Cubana Chief Priest? I'm waiting for him to come and give me feedback. Everywhere was empty. Both the Prado, we bought like 15 Prados or 10 with the general boss. Everyone, we came together and everywhere was like dry immediately. So I was shocked. So I only call my director, "Ah, I can't come out of this gate. You know all this omota that are there, I don't want them to wound me o." Then he said I should hold on. He called someone that is living around that town hall and said, "Ah, hello ẹ̀gbọ́n," and that person seems to be someone that ẹni tó máa ń lu gángan fún ní wọn church wọn ló wá pé òun ló wá gbé ó lóun mọ àwọn ọmọ táyà wọn mọ̀ wọn ní àdúgbò ẹ̀ ń pé kankan ní ṣe mí. Òun ló wá find bí mo ṣe kúrò níbi ibẹ̀ yẹn tó find mo kúrò níbi ibẹ̀ yẹn tó gbé ọ̀kadà. So di báyìí ṣe kúrò níbi ibẹ̀ yẹn pẹ̀lú ọ̀kadà tí kò láyà ọmọ táyà, a dẹ̀ book Uber, a dẹ̀ èmi àti director mi, a dẹ̀ gba island lọ sí apartment táwọn àbúrò mi ti ń ṣe birthday. And I explained what happened to him, that this, that, pé me and Mohbad really, pé we have little quarrel, and he asked me to get down from his car, this, that, pé but that does not stop me from celebrating with you. So I came back for your birthday. And that was all. Then we started having fun, this, that.
Cubana Chief Priest.
Then on Monday, like it happened on, and I was on the island on Monday. So on Monday, and my bag is inside that Prado with my director bag. So and I told my director, "I need my bag. Oh, you know my passport is inside that bag. And I can't risk leaving my passport there. So how will I get it?" Then I text Wunmi, which is Mohbad wife, that's Cynthia.
I said, "Cynthia, I need my bag, oh, and my director's bag, and he's traveling tonight. He need what is inside the bag." And she told me, "Don't come here for now." She texted, and I even shared, I have the proof of everything. So, and she said, "Don't come here for now." I said, "Don't come here for now." Wow. So I started texting her, she did not reply me. So I text some Mohbad friends, boys, that was Lifestyle already. So I text Lifestyle, and Lifestyle said, okay, he saw the bag, that I should not be angry about what happened. I said, "No, it's me and Mohbad. He will soon call me now, and everything will be over between us. So it's just normal thing. So I just need my bag." And that one said, okay, he has already seen the bag, and he helped me gather the bag. And he said he's not at home now, but you give me someone number that will go and get. So I sent my director to drive there with Uber that helped me go there, go and get my bag. I was in the apartment at my brother's birthday. So my director went there and they gave him the bag, which with my own bag, with his own bag. My director, they gave him the bag, my own bag, and his own bag that was left because we can't go back and take the bag because of the incident that happened. So, and I asked my director, "When you get there, what were they doing?" He said he did not see Mohbad, but he saw his boys playing table tennis in the compound. So they just opened the gate and passed my own bag to him and his own bag. I said that was all. For me to see my bag, bag will come By itself.
Linda Sifo.
I'm happy that they are playing. So the next day, that was maybe Tuesday or so. I just, after the birthday, the next day, I just, we find my own roadside manager, which is Banky. He said, "Prime, I'm going to the mainland." I said, "Well, me too, I'm not doing anything here. Mohbad, actually, I want to come and play with everybody. Through me, people see Mohbad too." So, and now we are having courage. So let's just go back to the mainland, chill our brain, then we can come late, maybe later. So we get to Ikorodu in the morning. In the morning, because we left Ikorodu very early, and we get to Ikorodu in the morning, and we get into Ikorodu, we find a place to go and rest because the stress was too much. So we have to go and rest in a friend's place. So I was sleeping, my friends were sleeping, my roadside manager, everybody, we slept off. And the next thing was, "Prime, Prime, Prime, ah, ọmọ wọn ní Mohbad ti kú. Ah, ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe ṣá? Mohbad kú báwo? Ah, ṣé ń wá èmi ni?" And my phone was switched off, unless I will be the first person to hear the news, but my own phone was switched off. So immediately I was shaking and I just go and plug my phone. I just start seeing messages popping up. People were saying, "Prime, is it true this? Is it true this?" Ah, I was shocked. I was not like, immediately I went online and said, "Are you satisfied now?" Because he's always complaining about people chasing him, this, that, and I'm always seeing all videos online, this, that. And I was not happy what I saw. So I said, okay, the next thing, like in the next 3 hours, I just start seeing my videos. They said he fought with one of his friends at Ikorodu, and that one beat him with a ring in his hand. And I was like, hey. They even told, they said police invited me. No one invited me. I'm not a criminal. I've never even for my life, I don't even know any police case láyé mi. Nobody invited me. I was even calling some management that, "Sir, what should I do?" I called like Ogbagi because military were there, Onyabo was there, police was there. So how will I touch him? Because they don't know me, they know you, they will disgrace me instantly. So I was just like smiling. So I was pretending that nothing happened to even them, but Mohbad was ó kàn fọ́ ojú gbogbo ẹni.
Yes. Yes, I called the commissioner this morning, and I've told him we're coming in at 12 o'clock. As you can see, we're here before 12. So I'm taking Owodunni Ibrahim, aka Prime Boy, to the commissioner of police now, in charge of Panti, so that he can state his own side of the entire incident. So, and I have trust and confidence in the police.
Yes, we have. I have trust in Nigerian police for real with this case because, like I said earlier on, it's an high-profile case and everyone is just all eyes are on them. For me, this guy's intervention in this and him being appearing before the police will definitely, like Leader Osifo said, help this matter. Number one, I don't know if Wunmi, the wife, was there on the day he died, Gongo, that he was in the van with them. I don't know. Ẹ káalẹ́ o, Auntie Yola. I don't know if he was there, if she was there rather. But for this particular night that we have always been asking them That come, what happened that night that you people went out? Because that was the last show Mohbad had. That is the one tí this guy ó ti wá jáde wá sọ fún wa ń sìn wípé, look, àwọn lọ ṣe show, wọ́n ṣe show tó, because we saw Mohbad in that show. Ó ti ṣe show definitely, bóyá ó tún wáyé ní another appearance. Number one, I didn't even know Zlatan was there on that day. Mi rò pé wọ́n pariwo pé Zlatan was there. They were just talking about this guy and àwọn tó lọ ṣe, àwọn bitters tó lọ ṣe kinní yẹn fún. So Zlatan was there that night. Chief Priest Cubana, àbí Cubana Chief Priest, àbí kí ló máa ń pè, was there. So gbogbo àwọn tó ti máa pè gangan nìyẹn. Mọ́súnwọ́lá Bánlógún, you are welcome. Àwọn tó ti máa pè gangan nìyẹn. Like I said, àwọn police ń ṣiṣẹ́ tiwọn, so they might not come out to tell us, but because this guy was declared wanted, that was why he came. Some of the mistakes that our own Nigerian police do, sorry to say. Now, the last time before this young guy died, yeah, Mohbad, he had written a petition to Nigerian police for harassment, accusing people like Sam Larry, Naira Marley, and others for harassment. Wọn ò ṣe nǹkan kan sí. They lied that maybe they didn't lie, sha, but they said they invited Mohbad and he didn't come. So how are we sure? Because exactly what happened, not to the sìn. This guy, if he's not alive to say today, wípé look, mo wà láyé, mo wà láyé o. Nigerian police never invited me and they declared him wanted. So that's some thing from with Nigerian police, sha. Iyiola Abiola said, this guy talk is number three different words. What do you mean, ma? I know he had always said the first time it was together, he came out. I know he said, me and my friend never had a problem or kìíní kọ́ ẹ mọ̀ pé bóyá shock ló ṣe nígbà yẹn, mi ò lè sọ because mi ò kì í ṣe lọ́ọ̀yà ẹ̀. Then secondly, lọ́sàn-án yìí tó sọ, ó sọ nínú kinní, because àwọn èèyàn kan sọ pé nǹkan tó sọ lọ́sàn-án different. It's the same TVC. TVC náà ló interview ẹ̀. Ẹ̀kọ́ bá bá ṣe interview yẹn, bá bá ṣe wọ́n á kàn ní relax, talk, say it the way you. One thing we have established is the fact that Wunmi, the wife, was there. Wọ́n jọ wà together ni. Òun wá ń sọ sí pé Wunmi àti ọkọ ẹ̀ náà jọ ní problem tó jọ ń argue nínú mọ́tò, pé ó kàn mú tòun mọ́ ni. Linda Osifo said, Ajoke, trust me, the truth is about to be exposed. We all know what Cubana Chief Priest does for a living. Oh, to get started. Sorry, honestly, do you know me? Omen tó ń jẹ́ Chief Cubana Priest yẹn? Mo kàn mọ̀ pé wá ní pé ó ní hotel àbí nǹkan kan ni. So, bóyá ẹ máa enlighten mi mọ̀. Mo gbọ́ pé wọ́n ní all hotels or something. And he's into entertainment too. So I don't know what he does. So if, because number one, we didn't even know that wọn tiẹ̀ pé orúkọ chief priest yẹn, àgbọ̀ orúkọ ẹ̀ pé ó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So àwọn náà wà ń bẹ̀ ìyẹn, àwọn chief priest Òkú Cubana àbí Cubana Chief Priest, whatever his name is. So a ti establish the fact nísìnyí pé ìyàwó ẹ̀ wà ń bẹ̀, eléyìí wà ń bẹ̀, òun àti ìyàwó ẹ̀ lọ́jọ́ ní argument nínú mọ́tò, which I will always say, ọkọ àti ìyàwó lè ní argument, especially the guy said they were both high. Ẹ má ẹ gbá gbàgbé o, they were both high. Do you understand? That means pé bóyá ìyàwó náà ti mu tí, ọkọ ti mu tí, àbí wọ́n ti mu the other one, àbò tí wọ́n jọ mu, but wọ́n ní they were both high, so wọ́n jọ argue láàrin ara wọn, which definitely àwọn ọlọ́pàá ti get to the root of that. Wọ́n á ti ṣe investigation wọn to it. Mo mọ̀ pé àwọn èèyàn ti sọ pé, where is Wunmi? Why is she not coming out to talk? When an investigation is going on, Charity bọ̀bọ̀ yìí tó sọ síta yìí is because of the fact that because he was declared wanted. If not, ẹ ní gbọ́n kankan. I'm sure gbogbo àwọn Zlatan ni wọ́n á ti interrogate wọn, because we didn't know they were there. Chief priest, wọ́n á ti pè wọ́n, wọ́n á ti interrogate wọn. Gbogbo àwọn yẹn tó wà last minute yẹn, wọ́n á ti interrogate wọn. But mí pé bóyá wọ́n fẹ́ rope eléyìí kí eléyìí náà ti ya kígbe síta pé, look, mi ò mọ kankan nípa ikú ẹni yìí tó wọ́n sọ pé mo fi nǹkan gbá or whatever. So lélẹ̀ ṣe sáré jáde. Adetutu Adeniga said the guy is not saying the truth. His initial statement is different from what he said now. Okay. Ẹ gbogbo ẹ̀ náà làwọn ọlọ́pàá máa rí, ah, but nǹkan tá a kò fẹ́ establish pé àwọn wo lọ́jọ́ wà together. Ẹ mọ̀ pé gbogbo ala ti ń sọ pé ó máa ṣàlàyé àwọn tó jọ wà together lálẹ́ ẹjọ́ yẹn. Àwọn wo ló jọ wà together? What happened on that day?
Now, nǹkan tá fẹ́ mú jáde sí ni àti establish pé wọ́n jọ wà together ni. Wọ́n ní problem, òun fi wọ́n sílẹ̀ because ó ní òun lọ bá chief priest yẹn lórí stage wípé yes, he will help in the investigation. He said he went to the chief priest níbi tí yẹn tó ti wà lórí stage pé, "Ah, èmi ọmọ kò níran ni mí o, Mohbad ni mo bá débi báyìí o, but ó ti bínú, ó ti lé mi bọ́lẹ̀, báwo mo ṣe máa kú òun bí báyìí?" And ìyẹn náà ní à kóun má worry, kóun dúró. Ìyẹn tún fòun sílẹ̀, gbogbo wọn ti lọ, wọ́n ti bá convoy lọ. So he was left stranded there, according to him. So he was left there. Òun wá pe àwọn tiẹ̀ náà wá mú kúrò ńbẹ̀. He now gave names of people which I am sure the police are going to be looking into. Ó ní àwọn ọlọ́pàá kan wà ńbẹ̀. Of course, people that were guiding Mohbad. It wasn't just an ordinary boy on the street. Okay, chief priest and Mohbad all went to Ikorodu together. Hey. So nísìnyí, ó ti name gbogbo àwọn ọlọ́pàá yẹn àtàwọn sójà tó ń ṣọ́ Mohbad tí wọ́n rí gbogbo ẹ̀, gbogbo náà ni wọ́n máa pè. That I am sure of. Now, inú wa ń dùn lọ, at least gbogbo ẹ̀ níyànjú lọ díẹ̀ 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 díẹ̀. So when they left that place that night that he was stranded, that was the last time he saw Mohbad. Case tiẹ̀ ti kúrò ńbẹ̀. But according to nǹkan tó sọ, it was when Mohbad got home tó ní ó bẹ̀rẹ̀ sí í sick, apá ń dùn. Nǹkan tí wọ́n sell fún wa nìyẹn náà fi sọ pé bóyá ọ̀rẹ́ ẹ̀ ló fi oògùn náà. Now, ọ̀rẹ́ ti sọ fún ẹ pé òun ò fọwọ́ kàn àwọn, bóyá jọ push ara wọn àbí whatever. Wọ́n dẹ̀ ní pé initially gan, bàbá Mohbad náà sọ wípé ọ̀rẹ́ ò ná. So àwọn náà àti ní nǹkan tó ń rí. So kò sí ètò kan, àwọn kì í ṣe ọlọ́pàá. But a fẹ́ mọ̀ pé the few hours left that Mohbad was with his wife and whoever he was with, what happened? Òun làwọn ọlọ́pàá máa bá bẹ̀rẹ̀ sí establish nísìn. That few hours that they were together, apart from, because tó bá yẹ pé níbẹ̀ yẹn gan náà ti fún ní náà ti poison ẹ̀, it can still be in his body tó yẹ pé ṣẹ̀mọ̀ kò ní mọ̀, a lè sọ. So àwọn náà sọ pé, well, ó lè jọ́ ọ̀rẹ́ ẹ̀ yìí gangan wà nínú àwọn tó poison ẹ̀, ó lè má wà ń bẹ̀. So kò sẹ́ni tó mọ̀. But tí ìjà pé wọ́n jà yẹn, òun gangan náà kọ́kọ́ ti fi establish pé there was no big fight like that, like that. But òun àtìyàwó ẹ̀ ló ń jà. Ń tó òun àtìyàwó ẹ̀ wá ń jà sí o, òun á ti sọ fáwọn ọlọ́pàá, kò ní lè sọ síta fún wa because ìyẹn lè tún ti kọ́ sí another go and do DNA test. Ẹ ti understand? So kò ní lè sọ síta fún wa. At least kò lè sọ pé òun ò gbọ́ nǹkan tọ́jọ́ ń búra wọn sí. Tó bá jẹ́ third party nínú ilé mi tó wọnú ilé tèmi àtọkọ mi ń jà, wàá mọ nǹkan tá à ń jà sí no matter what. Bóyá mama exchange of words will tell you what we are talking about. So pé òun ò mọ̀ yẹn, ó máa mọ tó ń jà lè. Wọn kàn lè máa ṣe kọ́ngú kọ́ngú, kọ́ máa sọ̀rọ̀ kankan síra wọn, kó dẹ̀ establish pé wọ́n ń jà. So wọ́n ń búra wọn, wọ́n ń sọ àwọn nǹkan míì tí ẹ pé kò ṣeé sọ síta ló ṣe dákẹ́. Ó lo ọgbọ́n àgbà ń bẹ̀ yẹn, kò sọ fún wa, á ti sọ fáwọn ọlọ́pàá. Now, ìyẹn ẹ̀kan. So kí ló wá ṣe Mohbad gangan? That is what we are asking the Nigerian police for the autopsy results. God bless them, they are doing their investigation. We have Naira Marley in their custody. We have Sam Larry in their custody. And for this guy, I don't know if he's going to be in custody or he's going to be left to go home. I don't know. But what is the result of the autopsy? That is what we want to know. Was it poisoned? Was it drug related? What is it? They should just let us know. What was the cause of Mohbad's death? Because nǹkan tó fi lọ gbé jáde kúrò nínú kòtò nìyẹn. Gbogbo fabricated one tá a rí lórí tá a play lánàá yẹn, I really want to believe no policeman will give sensitive information like that out. Tí wọ́n sọ pé it was drug related that was found on him and all that. No, that's bullshit. I don't want to believe that. No, this is not his friend that announced his death to the world. The one that announced his death to the world. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé eléyìí ò rí mọ́ látàlẹ́ ẹjọ́ yẹn. Èyí tó announce death ẹ̀ yẹn, òun ni that black man ní pé kẹ́ wojú ẹ̀ pé ó wú. Pé níbo náà ti ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀? Was there a fight níbi kan tó ń lọ gangan tó tún yàtọ̀ sí ibi tí bọ̀bọ̀ yìí ti rí wọn last night yẹn? Was there any other place tó tún lọ? Because ojú ọ̀rẹ́ ẹ̀ tó gbé dání yẹn tó náà ti pa Mohbad àti the other two guys, ojú wọn wú. And then I think there is something going on here. Ó dà pé àwọn èèyàn mix nǹkan kan up. Another thing ni pé his son was there with them that very night. Hey, Linda, the result is going to cause a lot of controversy. They already have the result. That's why they are delaying the results. I'm sure they do, definitely. But they should let the whole world know because that's what everybody is waiting for. Do you understand? They can't just keep us like that, like that. No. They need to let us know. Ìyẹn gangan ló ń jẹ́ káwọn èèyàn máa form one thing or the other, formulate another thing. Yeah. Wọ́n ti kìíní kan kìíní kan. They need to come clean to us. They have all these people in custody. They can do their investigation on. They can move on with their investigation, but we want to know the result of the autopsy. At least that gives us an insight into what is really happening. Táìpọ́n poison ẹ̀ ni a sì mọ̀ pé ah, ta lẹ rán, àwọn wo lẹ rán, ṣáwọn kùbánì ni, ṣáwọn kòbásì ni, ṣáwọn àbí ìtàlẹ̀, and then díẹ̀ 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 a máa get sí. People were asking me pé why tó fi fi àwọn Naira Marley sí custody. I'm not a lawyer, but just on kìíní pé let's just look at it layman kìíní tèmi, mo kàn believe pé number one, there have been established cases of them bullying this guy, which we have the videos online. So bullying on its own, torturing somebody on its own is a case for them. So I believe that that one, I want to ní case náà lórí ìyẹn because ó ti show ibi tó ti ń nà. You understand? They know all eyes are on him, yes. So wọ́n show ibi tó ti ń nà. So bóyá torí ẹ̀ lọ ṣe fi àwọn yẹn sí custody náà. It's not that they've established that they killed him, because they were not there physically to kill him. Kò ṣe pé bóyá ibi tó ti ń nà lọ́wọ́, tó jà lọ́wọ́ ló ti kú. So kò ń ṣe yẹn. But bí pé of course àwọn tí ń bully ẹ̀, wọ́n ti ń nà káàkiri, case ti wà lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n on their own first and foremost. Then tó bá release àwọn people yẹn, hey, ah, Linda Osifo, they are delaying the result because of you bloggers. Ajoke, no, me, I'm not part of them. You know me, I'm a good child. I will just look at it. Eh, ah, nígbà ta ló pa Mohbad? Ah, nígbà so wọ́n poison ẹ̀ ni, a máa jára jẹ, a máa jára jẹ, a máa ṣe bí àǹkẹ́ni. A sọ pé, I told you, I told you, this is 2:30 a.m. I'm reporting from Lagos State, Nigeria. So I kàn bẹ̀rẹ̀ sí ń gbé amplify yẹ. So ṣe mọ̀, of course, tí wọ́n bá fi àwọn people yẹn sílẹ̀, hey, tí wọ́n bá lọ lé, anything can happen until tó ti establish pé look, they are not the cause of his death, but nítorí pé àwọn náà ti bully ẹ̀ rí o, but pé ah, wọ́n lọ fi wọ́n sílẹ̀ báyìí láì tí establish pé wọn ò lọ́wọ́ nínú ẹ̀, ọkàn wọn ò ní balẹ̀. Ah, tẹ́ bá ń gbọ́, ah, ọkàn yín ò ní balẹ̀, ọkàn wọn ò ní balẹ̀. So ìyẹn ti àwọn. So we are just hoping that the police, the Nigerian police, will come clean, because to us now they have not been coming clean. Irú rọ́tọ́ pa ń sìn pé wọ́n ti invite bọ̀bọ̀ yìí tẹ́lẹ̀. This guy cannot lie sí orí gbogbo Nigerian police pé ah ah, ìgbà wo lẹ pè mí? Ẹ pa fóònù rọ Nigerian police. Ìwọ gbẹ́nu dákẹ́ o. Why, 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 why are you flagging me now? Stop flagging o. Me and you people will fight, so stop flagging Ajoke. What's wrong with you? So the second one, let's quickly go before they flag us away. For you guys that are saying, where is Wunmi? Why is Wunmi not talking? In fact, àwọn èèyàn ti ń gbé jáde. Ayọ̀lá Purple Bennett ní o. So ẹ mọ àwọn èèyàn ti ń kígbe pé Wùnmí dà, Wùnmí, ìwọ náà jáde, ìwọ ló pọkọ ẹ, ìwọ ló jọkọ ẹ, ìwọ ló ṣe. Like àwọn sọ fún yín pé kò sí ètò kan wà tó bá ti investigate, tó bá yẹ pé Wùnmí ló pa ọkọ ẹ, tó bá yẹ pé Wùnmí mọ̀ ń pa akú ọkọ ẹ, may she go for it. Tí ò bá dẹ̀ mọ̀ ń pa akú ọkọ ẹ, kọ́lọ̀ ń yọ nínú ogun àdúrúmọ́ yìí. Nǹkan táwọn á sọ nìyẹn. But fún ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé Wùnmí ò jáde láti sọ̀rọ̀, wọ́n investigate Wùnmí seriously and she's answering, they're interrogating her, she's doing her job there. I mean, she's giving them all the information needed.
So òun lè ṣe rí kó jáde. She doesn't need to come out and open her mouth and say yes that night. Ah, ah, ó máa jeopardize the investigation ni. That's the truth. Eléyìí gan kò bá má lè sá síta báyìí, but pẹ̀lú pé wọ́n tẹ̀ tí kọ́kọ́ parọ́ mọ́ òun ló ṣe sáré sọ tiẹ̀ síta. So nǹkan tó ṣe ti Wùnmí nìyẹn. But tó bá yẹ pé Wùnmí mọ̀ pa ikú Mohbad, ah, èyí náà mọ̀ náà, wọ́n á wọ̀, ah, àwọn ayé àṣekínni wọ́n á wọ̀, even Gin Lover máa wọ̀. But for now, it's not yet been established. And for you DNA advocates, we're still coming back to you. But before then, we want Nigerian police to please look at this man very well. Àwọn tẹ máa bá wa kó pọ̀ o lórí ọ̀rọ̀ DNA yẹn, àwọn tó mọ ẹni tó pa Mohbad, because wọ́n máa mọ̀ bọ̀dá ìmọ̀ ẹni tó pa Mohbad. Ẹ máa bá wa kọ́kọ́ gbé Adétóun, Just Adétóun, because Just Adétóun had the opportunity to see Mohbad one on one in spirit, and Mohbad told her those that are responsible for his death. Detoun will help us with this investigation very, very, very well. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Nigerian police kàn jọ nítorí Ọlọ́run. Just Detoun ó máa help wa àti gbogbo àwọn pásítọ̀ tó ń rí Mohbad ní spirit. Ẹ pé àwọn nìkan ló lè ṣe investigation yìí dáadáa. Yes, ah, Iyọlá ìtún rẹ́rìn. Kàn jọ kó bá gbé Just Detoun. Ó ti gbọ́dọ̀ record ńgbà tí Mohbad ń bá sọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ pé, ah, tí spirit lè yọ sí ẹ tó dẹ̀ láwọn gbogbo àwọn tó pa wọn, kò sí bí ọ̀rọ̀ yìí ṣe lè le tó, ọkàn wa balẹ̀. A ní èèyàn kan tó ní real evidence lọ́wọ́, bí ìgbà tẹ́ pé Mohbad gangan ló ń sọ fún wa pé ẹni báyìí ló pa òun o. So Just Detoun, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbé, number one. Then àwọn other pastors, mi ò rí àwọn tó kù, wọn náà wọ́n pọ̀ tó ń ríran lóríṣiríṣi, but mo mọ̀ pé Detoun jáde. A dẹ̀ tún rí Detoun tó ń bá sọ̀rọ̀ live and direct. Ó tún àbùkù sọ̀rọ̀, ó tún bá sọ̀rọ̀ live and direct. Má bá mi gbé báàgì, má bá mi gbé báàgì, fi mí sílẹ̀. Mo ti gbọ́, máa lọ jíṣẹ́ fún màmá ẹ̀. Mo ti gbọ́ bí wọn ní òun mò ń sọ yẹ, mo máa wọ́n tó pa ẹ̀ náà. Ah, Mohbad, mo máa wọ́n tó pa ẹ̀, máa lọ sọ fún wọn. So owó òun sìn live and direct ni. Ní tí mo fi like tiẹ̀ nìyẹn, ìran tiẹ̀ ló clear jù. Òun rí bá sọ̀rọ̀ báyìí one on one, ó tún bá sọ̀rọ̀ lójú wa. So kànjọ́ nítorí Ọlọ́run, àti Just Detoun tí yóò ní bàjẹ́, ẹ help condition Nigerian police, because nísìn àmọ́ pé tí Nigerian police ò bá rí ọ̀rọ̀ yìí, tí wọ́n bá rí yanjú, ẹ̀yin nìkan lè lè yanjú ẹ̀. Number two person, Àǹtí Kemkem, torí Àǹtí Kemkem, àwọn sọ fún wa pé wọ́n ti lọ ṣe DNA test yẹn, so that a lè help investigation yín tẹ̀ ń wá. Èyí tẹ́ ṣẹ̀ṣẹ̀ máa tún máa fẹ́ ṣe another DNA test fún bọ̀bọ̀ yẹn. Àǹtí Kẹ́mi ní result lọ́wọ́. Ọlọ́, Àǹtí Kẹ́mi ní result lọ́wọ́. Ẹ pé Àǹtí Kẹ́mi, ẹni kan fún yín ní result. Á dùn mí tẹ́ bá pa Àǹtí Kẹ́mi o. Nigerian police, ẹ pé Àǹtí Kẹ́mi. Àǹtí Kẹ́mi ní result DNA. Ẹ invite wọn. Wọ́n sá lọ sí Ghana. Mo lè sọ bí tó wà fún yín Ghana. Wọ́n wà ní Kumasi, ibẹ̀ làǹtí Kẹ́mi sá sí. Wọ́n lọ gba room kan bẹ́ẹ̀ ni, wọ́n sá lọ ni nítorí Ìyábọ̀ lọ́dẹ̀ ṣe sá lọ, torí Ìyábọ̀ bá fọ́ wọn lórí ńgbà yẹn bọ̀ wọ́n mọ̀ mọ́ sá lọ. Tó bá ti fẹ́ ṣe iṣẹ́ ẹbí, làǹtí Kẹ́mi máa ń sá lọ sí Ghana. Ẹgbẹ́ Àǹtí Kẹ́mi, àwọn ní DNA test lọ́wọ́, result, so that I need àti ṣe another fresh one tá a tún máa waste owó Nigerian police mọ́. Ẹgbà yìí tó wà lọ́wọ́ Àǹtí Kẹ́mi kẹ́ ẹ lò ṣe ti gbọ́. Then bọ̀dá yìí kan bá ti jáde lénìí, mo like bọ̀dá yìí bàjẹ́. Ah, eléyìí ẹnu ẹ̀ ta pẹ́pẹ́. Wọ́n ní àwọn mọ àwọn gangan. Ah, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù.
She's A lot of people have been saying that Wunmi should go and do DNA.
Ẹ má gbọ́.
Wunmi should go and do DNA. It is very glaring that Mohbad is not the biological father of that Liam. It will shock you if I tell you that Mohbad did DNA test for Liam while he was alive. And the result was negative. The negative in the sense that Mohbad is not the biological father. But due to the what Mohbad is going through,
Ah, ah, kí ló dé? Ah, irọ́ o, bọ̀dá yìí ó sọ̀rọ̀ gidi. Ah, bọ̀dá yìí ẹ̀ ní.
He couldn't say it out. Due to the trauma, he couldn't say it out.
Trauma.
He just Just say that, okay, well, let me conceive it. Let me hide this. So Mohbad is not the biological father of that Liam. That is number one. Number two, you will agree with me that Mohbad is not the biological father in the sense that the boy, that Liam, ó pupa, very fair in complexion. Mohbad is dark in complexion. Mama Mohbad is dark in complexion. Baba Mohbad is dark in complexion. Ẹ jọ̀ọ́, where do they bring òyìnbó boy? Níbo wọ́n ti rí Liam tó pupa? Wunmi also, she's a lot of people have been saying that
Ẹ jọ, nítorí Ọlọ́run.
Wunmi should go and do
Gbogbo ẹni tó bá mọ ibi tí a ti lè rí bọ̀dá yìí, Nigerian police, Nigerian police, please help us. Tí yóò ní bàjẹ́. This guy is a very good analyst. In fact, ó sọ fún wa, ó ní trauma, àbí kí ló ṣe pé trauma àbí trauma tí Mohbad ń go through, òun ni ò ṣe lè sọ síta wípé ó mọ̀ pé òun kọ́ lòun bí Liam. So probability wípé ok, ó mọ̀ pé òun kọ́ lòun bí Liam, òun níyàwó ẹ̀ ṣe pàdánù, àbí? Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè é níbi tí Mohbad ti ṣe DNA test yẹn. Bọ̀dá yìí máa mọ̀ pẹ́ bóyá wọ́n jọ lọ ni, ó gbọ́dọ̀ close mọ́ wọn. Then òun ló rí resemblance yẹn lórí pé bọ̀bọ́ yóò tiẹ̀ jọ Mohbad, Sam Larry ló jọ, kò jọ ìyá ẹ̀. Ó tún sọ, ó ní Liam, ó ní kò jọ ìyá, kò jọ bàbá, kò jọ ẹbí ìyọkọ, kò jọ ẹbí ìyàwó, ó ló kàn jẹ́ òyìnbó ni. Níbo ló ti rí òyìnbó gbé? Ó tag ọmọ yìí ní ọmọ àlè tí àìtí establish ẹ̀. Ó ní Liam o, ó ní ọmọ àlè tán lọ gbé wá ní láti ibì kan. Ẹ jọ, nítorí Ọlọ́run, Nigerian police, Nigerian police, Nigerian police, iṣẹ́ yìí máa pọ̀ jù fún yín, but mo ti sọ fún yín bó ṣe máa easy fún yín. Tóun àbòkú sọ̀rọ̀ la máa pè òun lẹ máa ní kó jọ kó bá yín invoke spirit Mohbad bó ṣe bá sọ̀rọ̀ níjọ́sí. She was talking to Mohbad and she was reassuring us that justice will prevail because she's èyí tí bọ̀dá yìí ń sọ yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bọ̀dá, ẹ tún sọ, ẹ tún sọ, ẹ tún sọ.
That Wunmi should go and do DNA. Wunmi should go and do DNA. It is very glaring that Mohbad is not the biological father of that Liam.
Of Mohbad. Liam.
It will shock you if I tell you that Mohbad did DNA test for Liam while he was alive.
It's not shock us. Kábíyèsí o.
And the result was negative. The negative in the sense that Mohbad is not the biological But due to what Mohbad is going through, he couldn't say it out.
father.
Due to the trauma. He couldn't say it He just say that, okay, well, let me conceive it.
Oh, the trauma. Due to trauma.
Let me hide it.
Due to trauma.
So Mohbad is not the biological father of that Liam. That is number one.
Due to trauma.
Number two, you will agree with me that Mohbad is not the biological father.
Yeah, we are agree. Due to trauma.
In the sense that the boy, that Liam, ó pupa, very fair in complexion. Mohbad is dark in complexion. Mama Mohbad is dark in complexion. Baba Mohbad is dark in complexion. Ẹ jọ̀ọ́, where do they bring òyìnbó boy?
Òyìnbó Pikin. Pẹ̀lẹ́.
Níbo wọ́n ti rí Liam tó pupa?
Kò yé mi. Wàá ṣàlàyé.
Wunmi also, she's a lot of people have been saying that
Wo wàá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ̀, wàá ṣe àlàyé. Honestly, wàá ṣe kí ni? Wàá ṣe àlàyé. Ìwà àtàntí Kẹ́mi, ìwà àtàntí Kẹ́mi Kẹ́mi, tẹ́ ẹ̀ bá gbé DNA result síta, tẹ́ tún jẹ́ ká lọ waste owó tí Nigerian police bá lo owó tó yẹ kó fi fún wọn ní salary, tó fi lọ ṣe another DNA test, tí ẹ help condition wa by bringing out the ones you have to shock us through the trauma tó ní, wàá gbà. Ìwà àtàntí Kẹ́mi, ẹ̀ rí kinní kan, ògo ni. Ẹ̀yin ní DNA result lọ́wọ́. Ok, Ọlọ́run á fún wa ṣe. Ẹjọ́ ẹ̀yin tèmi, Orí Àjọkẹ́ ní alẹ́ yìí. Proper analysis dọ́là. I'm just tired tonight. I said, okay, let me just come out and we'll talk about prime interrogation by the police, and so he's gone there to see them today, and he has done his own bit. I don't know if he was detained or he was left to go home. But what we know is that he's been able to put some light into what we have been waiting for. The last moment with Mohbad, his last moment with Mohbad, he has made us to understand that they were together and this and this and this happened. But maybe he wouldn't, we wouldn't be the right people for him to tell the whole general public what took that shirt him flag, what he drank or what he took, he wouldn't be able to divulge that to us. But I'm sure he will have done that with the police. Thank you very much, everybody. I'm tired and I'm going to bed. I love you all. Let's keep our hope that everything will be fine. We just want to know the result of the autopsy. How did it go? Kí ló pa Mohbad? Ìyẹn la fẹ́ mọ̀, ìyẹn la fẹ́ gbọ́. Ẹ jọ̀ọ́, Nigerian police, ẹ má disappoint wa, àwọn fẹ́ mọ̀ ohun tó pa Mohbad. Let's keep our peace and everything will be fine. It will be unraveled. We will know the truth about everything. Thank you so much. Have a wonderful night, everyone. Thank you, Auntie Midele. Thank you. Nigerians, thank you. Thank you for forgiving Mama Buckno. Outburst one here was gbas gbas, but inú ló bí wọn. Ẹ ṣé gan ni. Ọlọ́run á wà pẹ̀lú yín o. God bless you all. Thanks. Bye bye.